Muawiya ibn Hakam, òun ló bí Ànábì wa Muhammad léèrè, ló sọjú gbogbo èèyàn ni. Ó ní mi náà rijalu yakut. Ọlọ́wọ́n kan tó ń bẹ nínú wa, wọ́n máa ń tẹ yèpẹ̀. Wọ́n ìwọ́n tó sọ pé yèpẹ̀ títí ọ̀dà. Àdìsí tó sọ ìhùn ni ò sọ ìhùn mùsùlùmí náà ní àdìsí tí wọ́n sọ yìí o. Ọlọ́wọ́n kan bẹ nínú wa, wọ́n máa ń tẹ yèpẹ̀ báyìí, wọ́n máa ń tẹ yèpẹ̀ báyìí. Ànábì sallallahu alaihi wasallam ó ní innahu kana nabiyyan dàbùtù. Ọlá nàbì kan bẹ nínú àwọn ànábì Ọlọ́run olókọ́kọ́ tẹ yèpẹ̀ bẹ́ẹ̀. Yóò tẹ yèpẹ̀, yóò sì máa sọ tó ti ṣẹlẹ̀, yóò sì sọ tí ó ṣẹlẹ̀, yóò sì ṣe déédéé. Ànábì ní máa wá fakọ̀, máa wá fakọ̀ àtú. Gbogbo ẹni tí ìtẹ̀yẹ̀pẹ̀ rẹ̀ tó bá ti papọ̀ mọ́ ti ànábì yẹn, ànábì ní fàtàkà. Ó ní kò sí tó burú mẹ́. Bọ́ba ní yẹ̀pẹ̀ níwájú yẹn lọ́ba máa kọ̀ndẹ́ẹ̀mù rẹ̀, ànábì lọ́ kọ̀ndẹ́ẹ̀mù. Kì í sọ Ànábì wa Muhammad nìkan. So ànábì Idrisu tó kọ́kọ́ tẹ yẹ̀pẹ̀, ìmọ̀lẹ̀ yẹn wá lábẹ́ gbogbo nǹkan. Ibi tí mo ti lọ, ó ní ọ̀rọ̀ gbèsè ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Tí ì bá sẹni tó rí iná sí ànábì níjọ́ náà tó sọ fún Àbútọ́ níbi pé ọmọ tó mú dání irú ọmọ báyìí ni, ló jẹ́ kí Àbútọ́ níbi dé security Ànábì wa Muhammad lóde.
Ẹ káalẹ́ ọ, ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹ má mọ̀ jẹ́ á sọra wa lẹ́nu, ẹ má mọ̀ jẹ́ ká sọra wa lẹ́nu. Bí a bá rí nínú wa tí ó jẹ́ mùsùlùmí, ẹ mọ̀ sí mùsùlùmí tó àwọn ará Saudi, ẹ mọ̀ sí mùsùlùmí tó àwọn ará Saudi. Kì í mọ̀ ṣe gbogbo ẹni tó wà ní Saudi mọ̀ ní mùsùlùmí. Ọ̀dà ẹgbọ́n tẹ́ni sọ.
Why do I still dress up like a Muslim? And my reaction is always this way. Are you telling me all Muslims in the world dress up like this? Because this is news to me. I've never seen a Muslim in Indonesia dress up like this, or a Muslim in Kazakhstan dress up like this, or a Muslim in other parts of the world. So I have to really correct people and let them know this is my Saudi dress. I am from Saudi. I'm proud of my culture, my heritage. Becoming a follower of Jesus doesn't mean I have to abandon my identity, cultural identity.
Ṣé ẹ gbọ́ lẹ́nu ọmọ Saudi? Ó ní culture and tradition òun ni, òun ò dẹ̀ lè filẹ̀. So ntẹ́ lòmí owó ọ̀tẹ́ fi mọ́ adẹ́rùbà wá tẹ́ máa pera yín lálàjì ní ọ̀dọ̀ wa ń bì ilẹ̀ rí yẹn o. Culture oní culture, culture oní culture ńlẹ̀ ń force wa sí o. Ọmọ mùsùlùmí ni mí, tó bá wù ọ́ o lè pé mi sọ ọmọ mùsùlùmí, kò ní mí nì. Ìwọ kọ́ ló fi mí síná, ìwọ kọ́ ló fi mí sálùjánà. Gbogbo tó bá wù ọ́ kó sọ nínú lórí ẹ̀sìn tí mi gbé dání. Gbọ́ ọba sọ pé mi ò ń ṣe, ọba sọ pé lẹ́lẹ́bọ ni mí, kò ní mí nì sí mi, kò ní mí nì sí mi. Bó o pè mí lẹ́lẹ́bọ, bó o pè mí Christian, bó o pè mí lẹ́nì tè tó bá wù ọ́, kò ní mí nì sí mi. Ṣùgbọ́n ṣé bí ọmọ Saudi ilẹ̀ rí tó sọ̀rọ̀ ń sin yẹn, ó dẹ̀ sọ fún yín pé Christian lòun. So àṣé Christian tiẹ̀ ń bẹ ní Saudi? Àṣé ó yẹ kí àwọn ará Saudi kan ti pa gbogbo Christian tán ní Saudi? Ha! Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá tó ní làákàyè wọ́n dẹ̀ ń wọ̀nù wa o. Àwọn ọmọ Yorùbá tó ní làákàyè ń wọ̀nù wa o. Ẹ wo ẹ̀gbọ́n yẹn, wo nǹkan tẹ̀gbọ́n yìí sọ.
Wàláhì tàláhì, nígbà kí ló dé tí àwa àfa sí Kùránì ìgbà táwọn bàbá wa ké tán ní alif bá tá a sa jim, sí Kùránì ìgbà yẹn ti yàtọ̀ sí ti sìn ni? Àbí àwọn alákatakítí ẹ̀sìn kan ti wọnú Islam? Islam is religion of peace. Nígbà táwọn lọ school ní máa ń pè, nígbà táwọn náà gbọ́ Islam is religion of peace. Kí ló dé tí Islam wá di jàgídíjàgan? Mo rí bàbá kan lé ní mùsùlùmí àfáà ni, ó dẹ̀ wo mọ́ bá ìyá olóòṣà yẹn títí àgbà tó lé ìyá olóòṣà yẹn fún un bẹ́ẹ̀ yẹn. Síbi làkúndín ní kó wálé yẹ dín lọ́lọ́run wí, ẹ ṣe ti yín káwọn náà ṣe ti wọn. Ẹ bá bu Ọlọ́run wọn, tẹ́ bá bu Ọlọ́run, àwọn náà bu Ọlọ́run ti yín. Nítẹ̀yìn ò fẹ́ gbà nìyẹn, ẹ sì ń bu Ọlọ́run ti wọn. Ẹ fi wọ́n lẹ̀. Ọlọ́run ló lè sì ìdájọ́ ẹnikẹ́ni, kó lè sì ìdájọ́ ẹnìkan.
Ẹnì kò lè ṣèdájọ́ ẹnìkan. Àlìhùlà mọ́hí wàrà sátúlì hàn bí yáì àfa àròlé ànábì ni wọ́n ń pè wọ́n. Kí ló dé tí àwọn anybody wọ́n á fẹnu àbùkù kan àfa? Kí ló tá àfa àwọn àfa tẹ́pẹ́ àwọn máa ń gbé wọn gègé pé ta ló tó gbéná ojú àfa bí tá àfa bá wà ní ti pààyàn Ọlọ́run ti tàbí sallallahu alaihi wasallam, tí àwọn èèyàn everybody wá ń sọ̀rọ̀ sáfà, tajà tẹ̀rẹ̀ wá ń sọ̀rọ̀ sáfà nígbà tẹ̀yìn àfa kan tẹ̀ jókòó ara yín jẹ́. Bẹ́ẹ̀ náà ni mo rí fídíò àfa kan náà lẹ́nìí náà tó ń bú Fẹ́mi Adébáyọ̀ ipò òun tó fẹ́ wọ kọ̀ǹsúmù babaláwo. Ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ náà lẹ sọsọ fún polówó ọtí, ó dẹ̀ jáwọ́ nú ọtí, kò fún polówó ọtí mọ́. Síbi àwọn àfi bàbá akọni tí Àyìnlá síbi wọ́n sí iléeṣẹ́ ọtí láìpẹ́ yìí, sí báwọn àfa kan ló lọ sàdúrà ń bẹ? Kí ló tẹ̀ bọ́ takẹ́ takò wọn kẹ́ takò àfa kó pẹ́ àwọn tí ò tó nǹkan tí ò nímọ̀ lẹ́yìn mọ́ takò? Kí ló dé? Ẹ̀yin àfa, ẹ̀ ṣe sùúrù, ẹ̀ ná sùúrù sí i. Ẹ̀sìn ilé ayé ò le tó báyìí. Ọlọ́run kò sẹ́ni tó lè ṣèdájọ́ ẹnìkan tó ẹ̀ jẹ́ pé àfa ẹ̀ mọ̀ pé ẹ̀ mọ̀ pé náà fáwọn èèyàn láì sí NEPA. Àfa, ẹ̀ ṣe sùúrù. Àbí ayé jọ̀ kí láyé jọ̀, àbí kúṣẹ́kùrẹ́ ti yí Kùránì padà ni? Àròlé ànábì lọ́lọ́run pè ní pé àwọn àfa. Kí ló dé tí everybody tajà tẹ̀rẹ̀ wọn máa sọ̀rọ̀ sáwọn àfa wa, wọn máa bú àwọn àfa wa? Sí gbá àwọn bàbá authentic wọn bẹ tán sí wá sí wọn tí ò sí wàhálà rárá. Bàbá wa sí Faruku ní kíjìpá, kọ́nà bá ṣe dáadáa fún bàbá wọ́n ń ṣe wáàsí tí ò sì ní wàhálà rárá. Bẹ́ẹ̀ bàbá wa Jackman náà àtàyèsè, wọ́n ń ṣe wáàsí wọn tí kan kò sì fara gún kankan. Sí wọn mọ̀ pé àwọn ẹlẹ́bọ wà ní wọ́n kálukú wà lọ́ ààyè tiẹ̀. Tẹ́ ẹ̀ bá ti bú wọn, àwọn náà ò ní bú yín. Ẹ̀yin àfa, ẹ̀ ṣe sùúrù. Ẹ má jẹ́ kí wọ́n rí i pé àfa yẹ̀yẹ́ ni gbogbo wọn ti ń yẹ̀yẹ́ àfa, wọ́n ti ń yẹ̀yẹ́ àwọn àfa, wọn ti káwọn àfa níyì mọ̀ níbi ẹ̀yin tẹ́ ẹ gba wèrè mẹ́sìn nínú àwọn àfa ẹ̀ lákúndì nìkan wálìyẹ̀ dín ní lọ́n sọ. Ẹ̀yin àfa, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ yé pinna fáwọn èèyàn mọ́. Ẹ̀yin iná Ọlọ́run ló mẹ́rin tó ń ṣiṣẹ́ mí aláhùn lè mọ́lẹ̀ àmìdá lọ́lọ́run sọ.
Mo rò pé gbogbo yín lẹ́gbọ́n tí wọ́n sọ. Àwọn mùsùlùmí ti di NEPA, NEPA tí ń pín ná. Àwọn ni wọ́n ń pín ná, àwọn ni wọ́n ń pín àlùjánnà. Mùsùlùmí ti sọra wọn di NEPA tí ń pín iná àtẹni tó ń pín àlùjánnà. Ah, mo dé nígbà tí tó bá jẹ́ wípé Ọlọ́run máa dá ẹjọ́ ní àsìkò tí gbogbo wa ó lè máa bira wa léèrè pé kò tán díẹ̀, ah, ìbámu dáa púpọ̀ o. Kí ni nǹkan tó fàì tó kéèyàn ó nífẹ̀ẹ́ ọmọ làkejì ẹ̀ regardless of ẹ̀sìn ẹ̀, èdè ẹ̀, kéèyàn kàn nífẹ̀ẹ́ èèyàn pé human creature ni ẹni yẹn, human creature lèmi, báwo ni mo ṣe máa hate ẹ̀? Ẹ̀sìn tó bá rí kó sìn. Ah, ah. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀rù ń bà mí o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀rù ń bà mí o. Mo ti ń pariwo ìjà ẹ̀sìn. Ọlọ́run má jẹ́ kí ìjà ẹ̀sìn ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Àwọn ọmọ Yorùbá, ẹ̀ẹ́dẹ̀ bá mi pariwo kínní yìí, ẹ̀ẹ́dẹ̀ bá mi pariwo kínní yìí. Níjọ́sí tí mo sọ, àwọn kan ní mo exaggerate ọ̀rọ̀ ní. Ẹnìkan tiẹ̀ sọ fún mi pé, ẹnìkan pè mí tó tiẹ̀ bá mi sọ̀rọ̀ pé, à, Mr. Sokoti, ẹ̀yin sọ pé àwọn mùsùlùmí wọ́n ti ń kúrò nínú mùsùlùmí. Irọ́ ni o, kò rí bẹ́ẹ̀ o. Tẹ́yìn bá mọ, tó bá ṣe pé ẹ̀yin mọ bí àwọn èèyàn, àwọn oníṣẹ̀ṣe, àwọn Kìrìsìtẹ́nì ṣe ń wọlé sínú mùsùlùmí. Mo ní ntẹ́ ẹ máa rí sọ fún wa náà nìyẹn. Ẹ ní sọ tàwọn tó kúrò lọ́dọ̀ ara yín. Ọjọ́ ìgbà wo lé ibo lẹ́ẹ̀tanra yín jẹ dé náà? Ọjọ́ wo lẹ́ẹ̀tọ́ síwọ́ lórí títanra yín jẹ ní nǹkan tí gbogbo èèyàn mọ̀, tó jẹ́ pé gbogbo alámọ̀ ẹ sì máa parọ́? Òkè ọmọ Saudi ló sọ̀rọ̀ yẹn, ó dẹ̀ ní Kìrìsìtẹ́nì o. Kí ló tí wọ́n ti pa ní Saudi? Tó bá ṣe pé báwọn ṣe mú bẹ́yìn ṣe ń mú ẹ̀sìn làwọn yẹn mú ẹ̀sìn, ṣé wọn ò ti ní pa gbogbo Christian tó bẹ́ẹ̀? Àwọn family bọ̀gìbọ̀pẹ̀ wà mẹ́ o, tó jẹ́ pé máa ń pe mọ́sálásí, máa ń pè mọ́sálásí, wọn ò ní lọ. Bí wọn ní church, wọn ò ní lọ. A gbọ́ pé church wà nílùú wọn lọ́hùn o, churches wà nílùú wọn lọ́hùn o, but níbí ti wà yìí nìkan ó ní problem. Ẹ wo n tó ń dẹ́rù bà mí, ẹ jẹ́ kí n fi hàn yín o. N tó ń dẹ́rù bà mí, ọ̀kan lára ẹ̀ lélẹ́yìí o.
Ẹni ó kọ́kọ́ la ikùn èèyàn láyé fún operation, fún surgery, wípé à ń lakùn, a fẹ́ gbé ọmọ jáde, kèfèrí làwọn àfa àjọ náà pè. Àwọn alákìídà wọ́n kàfàrà ẹ̀ pé n tí ò ṣẹlẹ̀ láyé ànábì, tá ànábì ò ṣe, ó lakùn, ó gbọ́ ọmọ jáde ńbẹ̀, CS, àbí kí lẹ́yìn tí ń pè CS, cesarean section. Wọ́n kàfàrà ìjọ náà, kódà wọ́n lọ dáná sun library ẹ̀ pé n tó ṣe yẹn, ah, bídíà ńlá ni, ṣẹ̀níà, bídíà tó ń ṣẹ̀níà. Wọ́n tún kọ tírà lórí ẹ̀ kó lakùn èèyàn. Àmọ́ wà tóun mọ tóun ṣe, ó yà kọjú mọ́ tiẹ̀ lénìí ńkọ́. Bẹ́ẹ̀ la ṣe lé làwọn mùsùlùmí ṣe máa sá nídìí ìmọ̀ tí wọ́n máa pe nǹkan lẹ́bọ, pèlè ìpè yìí lára mù, tí wọ́n ní lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ń di ìmọ̀ yẹn. Àwọn kó wa lọ ṣe rìsáàṣì, wọ́n wàá fi ṣe technology equipment kan jáde, ẹ wà lọ kó rà á. Ṣíríkù ní ṣíríkù ní wọ́n ṣe Google Map. Kí ló ń dún nínú Google Map? Mùsùlùmí ò ní mọ̀. Ṣùgbọ́n bàbá kan tó ń gbé kíní kan jáde nínú àpò rẹ̀, tó ń mú jáde, tó sọ pé tí kíní ń júwe pé ibi ìlọ́nà, ibi ni kẹ́ ẹ gbà, ẹ má ṣe kíní, wọ́n lẹ́lẹ́bọ ni. Ṣùgbọ́n gbà tó òyìnbó lọ wá díẹ̀, táwọn gbá rìsáàṣì, táwọn wá ṣe Google Map. Ta ni ò lo Google Map lẹ́nìí? A lè lo Google Map yìí ń ṣàràámù. Google Map ó máa wá dún nínú mọ́tò, yóò máa dún, yóò máa sọ wọn pé in 100 meters turn right. Yóò yà òdìdìrín ara alákìídá rẹ̀ yóò yà o. Tó bá tún yà tán, tí ó tún sọ pé in 400 meters turn left. Òpònú ara alákìídá yóò tún yà o, kò ní bá ágíù. Research wo ni wọ́n gbá débẹ̀ tán fi ṣe Google Map? Níjọ́ táwọn bàbá wa ńlẹ̀ Yorùbá tán tí ìmọ̀ tí ń jẹ́ technology, wọ́n ń lo Google Map. Wọ́n mọ tí wọ́n papọ̀ mọ́ra wọn tí ó máa júwe ọ̀nà fún wọn tí wọ́n sì débi tí wọ́n ń lọ. Àmọ́ ẹlẹ́bọ làwọn yẹn, ẹlẹ́bọ ni wọ́n àbí? Àmọ́ Google Map ńkọ́, kì í ṣẹbọ.
Orí làwọn náà fi rìn dé ilẹ̀ Yorùbá, kì í ṣẹ̀ṣẹ̀. Orí ni wọ́n fi rìn dé ilẹ̀ Yorùbá, kì í ṣẹ̀ṣẹ̀. Kí ló dé? Ẹdún náà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí la fẹ́ gbà tí àwọn ẹ̀sìn tó ṣẹ̀ṣẹ̀ dé tó jẹ́ àjòjì sí wa nílẹ̀ Yorùbá tí wọ́n ṣe fẹ́ gba culture and tradition ti wà lọ́wọ́ wa? Ẹ dákun, torí Ọlọ́run, ẹ sọ. Ẹ dákun, ẹ sọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣé rí ibi tá à ń bá ọ̀rọ̀ yìí lọ yìí? Mo ń sọ fún yín pé ogun ẹ̀sìn máa bẹ̀rẹ̀ tí àwọn ẹni yìí ò bá ṣọ́ra lórí tí wọ́n ń ṣe. Mo ń sọ fún yín pé ogun ẹ̀sìn máa bẹ̀rẹ̀. Ṣé ẹ mọ̀ pé ẹ rí lórí íńtánẹ́ẹ̀tì tí àwọn èèyàn kan kóra wọn jọ, àwọn ẹlẹ́sìn àbáláyé tí wọ́n kóra wọn jọ lọ síbi odò táwọn mùsùlùmí ní àwọn ó da nǹkan sí ẹni tó bá ti jẹ́ wípé kì í somi lọ́lọ́ pọnmi àbó lọ wẹ̀, pé àwọn fẹ́. Ok, ẹ dákun, torí Ọlọ́run, ẹ gbọ́ nǹkan tí àwọn àáfàá Ìlọrin tá à ń wí náà rèé o, àwọn àáfàá tá a lè pè ní àáfàá Ìlọrin. Ẹ dákun, ẹ gbọ́ ohun tí bàbá yẹn sọ.
Gbogbo tí o bá ti bá ẹ̀sìn tiwa mú lọ ni gbogbo wọn tó bá ti gbé wá odò yìí ìkọ́ sí ọ.
Gbogbo ẹni tí bá sọ pé òun bọ̀ wá bọ̀ odò.
Gbogbo ẹni tó bá ti lóun bọ̀ wá bọ odò yìí.
Tó bá ti yàtọ̀ fún pé.
Tó fẹ́ yàtọ̀ sí tọ́lọ́ pé mo fẹ́ bù sí wọn.
Mo fẹ́ kọjá.
Mo fẹ́ kọjá lódò. Owó agbégbá kan wá.
Tí ọba ti wá.
Tí ò bá ti bá tiwa mu nílẹ̀ yìí.
Ọwá ń dà sódò.
Owó ń da sódò. Ó lóun bọ odò. Àwọn ò fara mọ́. Gbogbo ẹni tó bá dá lásà. Lẹ́yìn èyí tó ti kọjá yìí. Ó tó wọ́n sí àgbákò yóò gbégbékúgbé.
Ọwá ní ṣùgbọ́n òjò òjé ká sẹ́ńtà wa.
Àmọ́ odò òjò ṣe tó o fẹ́ ṣe níjọ́ náà.
Òjò pa wá o.
Òjò pa wá.
Ṣùgbọ́n tíra tá a gbé.
Àmọ́ tí yàtọ̀ gbé dání.
Láàrí gbé bọ́tà.
Àrí gbé bọ́tà àfẹ́jẹ́kójò ó pa á torí ìjọ mi káfílẹ̀ bá wọn wí.
Torí kó lè bá àwúlò jọ.
Torí kó lè bá wúlò ìjọ mi.
Ọjọ́ tó jọ bá di wa Padà bọ̀ wá.
Àmọ́ jẹ́ tójò bá dí wa lọ́wọ́. À ń padà bọ̀.
Ó ṣe sábàbí tá a fi padà wá lónìí.
Ló fi ṣe sábàbí tá a fi padà wá lónìí.
Tó ayanjú tá a bá wá sódò.
Ayẹjú tá a bá wá sódò.
Kò lè ká ẹnì kankan tí kò bá ti láníyàn kánìyàn.
Kò lè kẹ́ Kò lè kẹ́ ẹnì kankan tí ò bá ti lánìyàn ipò ń wá bọ odò.
A yanjú tá a bá wá.
Àyànjú tá a bá wá.
A sì sọ pé gbogbo oníṣẹ̀ṣe, àwa yín kì í ṣọ̀tá.
A sì sọ pé gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, àwa yín kì í ṣọ̀tá.
Ẹ dákun, só lérí ogun àbí ò lérí ogun? Ok, wọ́n ní tírà làwọn kó lọ síbi odò tí wọ́n fẹ́ lọ fi ṣiṣẹ́ aburú wọn. Ẹnu ara wọn náà fi sọ, èyí náà ti gbọ́ pé òun kó tírà lọ sí etí odò láti lọ ṣiṣẹ́ aburú. Òjò tó wá rọ̀ ò jẹ́ káwọn ó kó tírà jáde. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ sọ nǹkan kan tó jẹ mọ́ sense nínú nǹkan yẹn. So ó mì ń pé àlùkùránì yín ń tẹ́ ẹ fẹ́ máa fi ṣe ni láti run àwọn ọmọ èèyàn, àbí tó túmọ̀ sí kọ́ yẹn? Nígbà tí ẹ bá ti wá lé àwọn ẹni yìí, lé wọn lé wọn, tẹ́ ẹ tì wọ́n tì wọ́n tì wọ́n tì wọ́n tì wọ́n, ṣé wọn ò ní yíjú níjọ́ kan? Ṣé wọn ò ní yíjú ní ọjọ́ kan? Bàbá wa babaláwo Ifálékè Awúrẹ̀là, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi ìyá àti bàbá tẹ́ tara wọn jáde, mo fi bẹ̀ yín, mo fi Odùduwà tó jẹ́ bàbá wa àkọ́kọ́, ẹ dákun, mo fi bẹ̀ yín, mo fi gbogbo àwọn irúnmọlẹ̀ tí ń bẹ ní ilẹ̀ Yorùbá, mo fi bẹ̀ yín, ẹ má ti bínú, ẹ má ti bínú. Òròmọdìẹ ò màwòdì, ìyẹ́ ẹ̀ ló mà sá. Tẹ́ ẹ bá wá lẹ́ẹ̀bínú, àwa táwa yìí ṣe babaláwo tá à ní nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí ò ní nǹkan kan, ṣé ẹ máa dá wa yà ọ̀tọ̀ọ̀tọ̀ ni? Kò sí, kò possible. Irú mi yìí náà, mùsùlùmí ni mí. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ jà, mùsùlùmí lẹ́ẹ̀ máa bá jà. Ìhàwó ibo ni kémi, ìhàwó lèmi máa wà? Níbo ni mo máa kọjú sí? Ṣé màá máa support àwọn tó ń pa ẹlẹ́sìn mi, àbí màá máa support kí ẹ̀sìn mi kó fẹ́ pa tradition mi, kó fẹ́ pa tradition mi? So àwa kan wà confused nítorí wípé èèyàn ò ní fẹ́ mọ ibi téèyàn fẹ́ yà sí mọ́, èèyàn ò ní fẹ́ mọ ibi téèyàn fẹ́ yà sí mọ́. Ṣé wàá rí lórí ọ̀rọ̀ yìí? Ẹ̀rù Ọlọ́run bà mí o, ẹ̀rù Ọlọ́run bà mí o. Lédè kan mo sábẹ́ babaláwo Fálékè, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ojú ò ní tì yín, ẹ bá mi bá àwọn oníṣẹ̀ṣe ẹgbẹ́ yín sọ̀rọ̀. Two wrong can never make a right. Tí erin méjì bá jà nínú igbó, àwọn koríko bẹ̀ ní ó jìyà. Ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn láà ní nǹkan kan tá à ní nǹkan kan tó jẹ́ pé òfútù fẹ́ tẹ̀lé. Tí ìjà ẹ̀sìn bá wá dé, ìjà ẹ̀sìn tí ò ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá rí, tí ìjà ẹ̀sìn bá wá dé pẹ̀lú bí ìlérí ṣe ń wá lọ́tún, bí ìlérí ṣe ń wá lósì, ẹ dákun, ibo ni kí gbogbo àwa tá à ní nǹkan kan, ibo ni ká kọjú sí? Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ ká gbẹ́ kòtò ọ̀já jìn, torí ọmọ ìyá wa náà lè jìn sí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá ń sọ̀rọ̀ líle, tó tún ń sọ̀rọ̀ tí ó máa tún dá pé ẹnìkan fẹ́ fèsì sílẹ̀, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ̀yin náà ẹ bá wọn sọ̀rọ̀. Lóòótọ́, a mọ̀ pé ẹ̀yin lè jáde last, a dẹ̀ mọ̀ pé wọ́n tì yín lu ògiri ni, a mọ̀ náà, a mọ̀ náà. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run ní báyọ̀ yìí jẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ Davido ni mo fẹ́ sọ. Wàláì tàláì sọmọbìláì làṣìláwà, èmi àti Davido ọjọ́ dúró báyìí rí débi pé a jọ sọ̀rọ̀. Wàláì, mi ìpàdé ẹ̀ rí lẹ́yìn pé mò ń rí lórí kìíní. Èmi dẹ̀ rèé, mi ò kí ń mi ò ń jó tàkàsúfèé, ṣùgbọ́n inú mi dùn báyé ṣe ń fẹ́ torí gbogbo àwọn ọmọ mi náà like ẹ̀. Ṣé wàá rí pabambarì gbogbo ẹ̀ pátápátá tó le jù ní máìdì tèmi ni pé ọmọ Yorùbá ni, and it's a pride fún ilẹ̀ Yorùbá. Davido is a pride Fún ilẹ̀ Yorùbá, whether you like it or not. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dákun, ẹ má jẹ́ á wo ọ̀rọ̀ yìí ràn o. Ẹ má jẹ́ ká wo ọ̀rọ̀ yìí níran o. Ọmọ tiwa tó ń soríire, tó sì ń gbé wa, tó sì ń gbé ọmọ Yorùbá lárugẹ all over the world ni wọ́n ti ń praise ọmọ yìí. All over the world nínú wọn ti máa ń dùn bí ẹni pé kó jọmọ àwọn. Àwọn kan tiẹ̀ ti fún citizenship nítorí pé àwa làwa ò mọ iyì ẹ̀ rárá. Ẹ wá wo iye àwọn ọmọ àti Yorùbá àtàwùsá àti Ìgbò tí ọmọ Davido yìí ti ṣe dáadáa fún sẹ́yìn. Ẹ wo àwọn olórin tí Davido ti fà lọ́wọ́ sókè. Àwọn ọmọ Yorùbá wà dákẹ́ lórí ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ yìí. Dídákẹ́ tí mo ń dá, tí mo ní ká má dákẹ́, mi ì ní kájà, mi ì ní kájà o. Ṣùgbọ́n gbogbo ọ̀nà tẹ́yìn náà bá mọ̀ pé ẹ máa gbà tẹ́ ẹ máa fi bá àwọn yẹn sọ̀rọ̀, nǹkan tán ṣe yìí, nǹkan tí ò dáa rárá ni. Mo dẹ̀ máa rọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà káwọn náà tètè dá sí irú ọ̀rọ̀ yìí. Mo máa rọ Shettima, vice president, kóun náà dá sí ọ̀rọ̀ yìí. Tí ẹ bá lè láti òkè ọya, ọmọ yìí òun kọ́ ló ṣe fídíò yẹn bí ara pé òkè ẹ jẹ́ ń bá yín fi síta káyé ó lè tẹ́wọ́ gbà náà ní nǹkan tó sì torí pé wọ́n rò orúkọ tiẹ̀ mọ́ bóun ló post ẹ̀ ó tán nítòsí nìyẹn. Ah ah, nígbà tí ọmọ ṣe nǹkan tí ò dáa, tẹ́ ẹ nígbàgbọ́ pé kò dáa, ṣé orí bíbẹ́ wà ní oògùn orí fífọ́ ni? Ah, ṣé ẹ ti èrò wípé elédè míì ní lórílẹ̀‐èdè yìí pé ẹ mọ̀mọ̀ dá ogun ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀, elédè míì ní lórílẹ̀‐èdè yìí, ibẹ̀ lọ́mọ Yorùbá ó ti máa bẹ̀rù. Tọ́mọ tí yín bá ṣe ẹsẹ̀ kan tó against the tradition wa ń bí báyìí, wọ́n ní take decision kankan. Ṣùgbọ́n yìí ti believe pé gbogbo ayé ọwọ́ tiyín ló wà, gbogbo nǹkan tó bá wù yín lẹ lè ṣe, gbogbo tó bá wù yín lẹ lè ṣe. Ẹ̀rù yín bà mí o, ẹ̀rù yín ọmọ Yorùbá, torí Ọlọ́run, gbogbo tí kálukú bá mọ̀ lórí ọ̀rọ̀ ọmọ yẹn, ẹ má já o, ẹ má bẹ anybody kò jà, ẹ má dẹ̀ bu anybody. Gbogbo ọ̀nà tá a bá gbàgbé ọmọ wa tí ò ní wálẹ̀ láéláé, ọmọ yẹn ògo ni, ògo ilẹ̀ Yorùbá ni o, kò sì ní wálẹ̀ láéláé. Bẹ́ẹ̀ nìkan bá fẹ́ kọ́ wálẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, yọmọ orí wọn ní ọmọ orí wọn báyìí ní ọmọ dúró sí àwọn ní òfìta. Gbogbo ẹni tó bá fẹ́ kọ́ wálẹ̀, yóò fi wọ́n sàtẹ̀gùn ni. Kí ló dé? Ṣé ọmọ yóò tí ì ṣe dáadáa tó ni? Àtàwùsà àti Ìgbò àti Yorùbá, kò sẹ́ni tí ò tí ì ṣe dáadáa fún. Gbogbo àwọn olórin, ọ̀pọ̀lọpọ̀ olórin ló ti fagòkè. Ẹ̀dẹ̀ fẹ́ paná ògo ẹ̀, ẹ̀ lè rí pa o. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní rí pa. Wàláì, ọlọ́ta ńlẹ̀ adó ò ní jẹ́ kẹ́ ẹ rí pa. Ẹ̀rìnmí lóde Ọ̀wọ̀ ò ní jẹ́ kẹ́ ẹ rí pa. Pẹ́pẹ́ lóde Àsìn ò ní jẹ́ kẹ́ ẹ rí pa. Ògún nílé èrè ò ní jẹ́ kẹ́ ẹ rí pa. Ọ̀rúnmìlà ló túfẹ̀ ò ní jẹ́ kẹ́ ẹ rí pa. Pẹ̀lú ògo Ọlọ́run, ọmọ yẹn ó máa jáde, yóò máa dá sí ni. Ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo nǹkan lẹ́ẹ̀ fi ṣàwẹ́wà, gbogbo nǹkan lẹ́yìn fi ṣàwẹ́wà. Èmi rò pé by now mo ti rí àwọn èèyàn bíi méjì mẹ́ta náà tó ń já lálùbáríkà tó ti ń condemn kìnìún yẹn o. Ṣùgbọ́n ó wù mí kí gbogbo ọmọ Yorùbá ó condemn ẹ̀, ká mọ̀ pé gbogbo Yorùbá ò nífẹ̀ẹ́ sí nǹkan tán sí yẹn. Ó wù mí kí gbogbo Yorùbá kẹ́ ẹ̀ condemn ẹ̀ in totality, kí àwọn tán hùwà yẹn náà, 19 northern state. Ẹ dákun, mo fẹ́ béèrè question: ṣé gbogbo 19 northern state yẹn, Muslim nìkan ló wà bẹ́ẹ̀ ni? Gbogbo àwọn, ẹ jẹ́ kí n kọ kàn sọ ti Kaduna nìkan, wọ́n pín Kaduna sí méjì ni. Ibi tí wọ́n ti ń sọ, tí wọ́n ti ń ṣe Christian nílẹ̀ ní Kaduna, ó pọ̀ ju ibi tí wọ́n ti ń ṣe Muslim lọ. Èmi ni mo sọ bẹ́ẹ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀, torí mo pẹ́ ń bẹ̀ dáadáa. Ká tó wá sọ orú ọjọ́sìn, ká tó sọ àwọn ìlú kan, àwọn ìlú kan, ìlú kan, ìlú kan, ìlú kan táwọn Christian pọ̀ ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. Sẹ́yìn àtàwọn sí Christian yẹn lẹ́jọ́ take decision yẹn ni pé kí wọ́n bá àna ọmọ tiwọn, kí wọ́n bá àna ọmọ Christian. Ṣé nǹkan tẹ́ ẹ ṣe nìyẹn? Padà, Ọlọ́run ni ọba tó mẹjọ́ dá. Èmi gbà pé ibi tẹ́ ẹ bá dé yẹn, Ọlọ́run á dá. Ọmọ yẹn ò sì ní wálẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ kó wálẹ̀, gbogbo ẹni tó bá fẹ́ wálẹ̀, wàláì, àwọn ni wọ́n máa rù sókè.
Pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣé gan. Ẹ̀yin ẹnìkan sọ̀rọ̀ kan, mi ì fẹ́ dárúkọ rẹ̀ torí orúkọ náà ń wá. Tán bá lè ti ń wá publicity bẹ́yẹn, tán bá ti fẹ́ grow YouTube tàbí TV station wọn, olórúkọ náà máa ń ta sí ẹni yẹn. Ẹnìkan ló ti ẹ̀ send kìíní ẹ̀sìn nítorí mi ò tí ẹ̀ mọ̀ pé rẹ̀, mi ò mọ̀ pé ní yẹn ń exist, mi ò mọ̀ pé ó ń bẹ̀. Ẹnìkan ló kàn send fídíò tó ṣe sí mi, tó ní Bàbá Sokoti sọ wípé àwọn ò kì í ran ẹnìkankan lọ́wọ́ nínú ẹgbẹ́ tàwọn. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo yín lẹ gbọ́ àti fídíò kìíní àti kejì tí mo ṣe lórí ọ̀rọ̀ nǹkan táwọn èèyàn ń sọ. Gbogbo yín lẹ dẹ̀ rí bí mo ṣe dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe dáadáa fún àwọn èèyàn wa yẹn. Gbogbo yín lẹ rí. Kò rí ibi tí mo ti sọ, tí mo ti ń ṣàdúrà fẹ́ nìyẹn, kò rí sọ. Kò rí ibi tí mo ti sọ wípé kò sí ẹni tó dákọ́ bọ̀ sínú ẹgbẹ́ wa tí nǹkan máa ṣẹlẹ̀ sí tá tẹ́gbẹ́ yẹn ò ní dìde, kò rí yẹn sọ. Ó wá ní mo sọ wípé àwa ràn yàn lọ́wọ́ nínú ẹgbẹ́ wa, ṣùgbọ́n mi ò ní sọ̀rọ̀, ṣùgbọ́n náà mi ò ní gbófo. Tó bá jẹ́ pé lóòótọ́ ni mo sọ nǹkan tó sọ yẹn gangan gangan gangan, Ọlọ́run ni ọba alágbára, Ọlọ́run ó dá ọ lẹ́jọ́. Tó bá ṣe pé lóòótọ́ ni mo sọ, Ọlọ́run ni ọba alágbára, Ọlọ́run ó dá mi lẹ́jọ́. Tó bá wá jẹ́ wípé mi ò sọ, gbogbo ohun tó fẹ́ achieve lórí tó ṣe yẹn ò ní achieve ẹ o. Ọlọ́run ní jẹ́ kó achieve ẹ, ó fẹ́ ga ni o. Gbogbo ohun tó fẹ́ fi fídíò yẹn achieve, tó fi ta sí mi, tó wá fi parọ́, tó tún ṣé bí téèyàn bá tiẹ̀ fẹ́ ṣerú fídíò yẹn, wàá gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí, wàá jẹ́ kí Sokoti ó sọ ohun tó ló sọ yẹn, wàá wá bá repeat ẹ̀. Ṣé bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lèmi sọ nǹkan tán sọ ń sìn tí mo gbé fídíò wọn wáyé tán, táyé dẹ̀ rí pé nǹkan tán sọ ni mo sọ̀rọ̀ lé lórí. Kí ló dé tó bá wa gbé fídíò yẹn wá? Ṣùgbọ́n tó bá mo tún fún ọ láyè, tó bá lè gbé fídíò bí mo ṣe sọ ohun tó sọ yẹn pé ẹgbẹ́ tiwa ò kì í ràn yàn lọ́wọ́ o, ibi tí mo ti sọ, tó o bá wá gbé wá, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹjọ́ tó bá yẹ kọ́lọ́run dá, Ọlọ́run ó dá ọ lẹ́jọ́ yẹn. Bó bá jẹ́ àrè ló yẹ, Ọlọ́run ó dá ẹ láre. Bó bá jẹ́ ẹ̀bi ló yẹ, Ọlọ́run ó dá ẹ lẹ́bi. Tó bá jẹ́ àrè ló yẹ mí, Ọlọ́run ó dá mi láre. Tó bá jẹ́ ẹ̀bi ló yẹ mí, Ọlọ́run ó dá mi lẹ́bi. Èmi ò ní sọ̀rọ̀ púpọ̀ torí ẹ àjẹgbodò máa ń wẹ̀ ní kúnra ni. Ẹ̀yin ò tí ì ní orúkọ kankan. Tó bá jẹ́ pé o ti lórúkọ ni ọba mọ̀ tí olórúkọ ń jẹ́, tàbí tó bá jẹ́ pé ẹnìkan wà nínú ìdílé yín tó ti ga, tó lórúkọ, tó ò fẹ́ kó wálẹ̀, kò bá rí rí pé kò yẹ kó o fẹ́ kẹ́ni tó bá ga kó wálẹ̀. Èmi ò ní bá ẹ sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ohun tó mìíní lẹ́mìí ẹ, ọ wà láàrin ìwọ àtọlọ́hun àtèmi. Kọ́lọ́hun san kálukú lẹ́san gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ àti gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ jáde. Ẹ̀yin èèyàn mi, àní rí jù báyìí lọ lálẹ́ yìí o. Mo bẹ̀ yín torí Ọlọ́run. Ṣé wàá rí ní tí mo fẹ́ sọ last rèé? Ṣé ẹ mọ̀ pé gbogbo ogun ẹ̀sìn tó fẹ́ máa ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá yìí, ṣé ẹ mọ̀ pé àwọn olóṣèlú wọn dálẹ̀? Oníhà kí ni ha abẹ? Ṣé látìgbà tí irú ìkan ti ń wáyé látẹ̀yìnwá náà, ṣé àwọn State House of Assembly wa kò yẹ kí wọ́n ó ti ṣe òfin tí ó recognize autonomy ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, òfin tó máa recognize the existence of the three ẹ̀sìn, tó dẹ̀ máa forbid kẹ́nìkan ta sí ẹlòmíì? Ṣé kìí ṣe nǹkan tó ti yẹ kẹ́ ẹ ṣe ni? Ṣé kìí ṣe nǹkan tó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ó ṣe? Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátápátá, ẹ̀yin olóṣèlú lẹ̀ ń dá a lẹ̀. Ẹ̀yin náà sì ní three in one. Tẹ́ ẹ bá ń wá ìbò, ẹ lọ sọ́dọ̀ pásítọ̀, ẹ lọ gbàdúrà, ẹ lọ sọ́dọ̀ ìmáàmù, ẹ lọ gbàdúrà, ẹ tún lọ ọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn àbáláyé. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá lè protect wọn kò jẹ́ yín lógún rárá. Ẹ recognize pé ẹ̀sìn mẹ́ta ló wà. Ẹ ń rán àwọn mùsùlùmí lọ sí Mẹ́kà, ẹ ń rán àwọn Kìrìsìtẹ́nì lọ sí Jerusalem, ẹ ń kọ́ mọ́sálásí, ẹ ń kọ́ church. Kí ló dé tẹ́ ẹ abandon àwọn oníṣẹ̀ṣe? Ibo lẹ kọ́ ilé ìṣẹ̀ṣe sí tó jẹ́ owó gọ́fìmẹ̀ntì náà fi Ni wọ́n fi kọ́. Àbí àwọn oníṣẹ̀ṣe tẹ́yìn tá à ń sọ yìí, ṣé wọn ò kì í san tax ni? Sára àwọn tí ò kì í san tax rárá rárá ni wọ́n wà ní. Nígbà míì, ọ̀tọ̀ ni nǹkan tí ó máa ṣẹlẹ̀, ọ̀tọ̀ lẹ́ni tí ó máa jìyà ẹ̀. Torí pé mo rí wípé tí kì í bá ṣe pé ẹ̀yin ilẹ̀ ẹ fẹ́ la ojú yín lẹ̀ kí ilé ayé bàjẹ́, ó yẹ kẹ́ ẹ ti ṣe òfin. Tí kì í bá ṣe pé Christian àti Muslim ló ń rule yín, ló ń rule ẹ̀yin olóṣèlú, tí ó bá ṣe Christian àti Muslim ló ń rule ẹ̀yin olóṣèlú, wàláì tàláì sọmọbì láì, ó yẹ kẹ́ ẹ lè díjú sí òfin. Òfin tí yẹ ẹ́ dẹ̀ ṣe, mi ò sọ pé kálukú ọmọ practice ẹ̀sìn ẹ̀ bó bá ti wù ó parí ìbá àwùyàn kó pààyàn region tiẹ̀ kan ló sọ ọ̀rọ̀ òdì sí Anabi Muhammed. Anabi Muhammed tó ṣe pé wọ́n sọ̀rọ̀ òdì sí wọ́n sí gbogbo ẹ̀, kò sí tí wọn ò ṣe sí, kò ti torí ẹ̀ pààyàn. Àwọn tí wọ́n fẹ́ pa nìkan ló jí ló ní káwọn ọmọ ẹ̀yìn wọn ó dojú ogun kọ. Ìyá àti bàbá tó bí ẹlẹ́bọ ni wọ́n. So now, kò dẹ̀ ní kò ní kẹ́ ẹ lọ pàyà òun, kò ní ẹ lọ pa bàbá òun. So ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, ẹ ná owó fún àwọn ẹlẹ́sìn yẹn náà. Ẹ̀sìn tiwọn náà táwọn náà ń sìn nìyẹn. Ọmọ orílẹ̀-èdè yìí ni wọ́n. Àwọn ẹ̀sìn méjèèjì tó dé yẹn bá wọn ńlẹ̀ ni. Ẹ wá àbádọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ nu yín lọ́jọ́ wípé ẹ oníṣẹ̀ṣe ni ó gbẹ̀bí fún. Nígbà bá de oyún máa ń kùn lọ́dọ̀ oníṣẹ̀ṣe ni ó ti rí ìtúsílẹ̀. Ṣọ́ọ̀ṣì ni ó ti lọ́ mọ̀ ṣèdúpẹ́ ṣe kárí mi kán lè pé wọ́n ń lọ ṣọ́ọ̀ṣì. Gbogbo ẹ wo, Ọlọ́run rí inú kálukú ju báyìí ṣe bẹ́ẹ̀ ṣe lérò lọ. Ọlọ́run mọ ohun tó jẹ́, Ọlọ́run mọ ohun tó tí jẹ́. Ṣùgbọ́n ẹ̀yin ìjọba, tí ẹ bá fẹ́ dá wàhálà sílẹ̀, ẹ ní nǹkan kan tẹ́ máa gbéṣe fún àwọn ẹlẹ́sìn àbáláyé náà. Ẹ bá wọn kọ́ ilé ẹlẹ́sìn àbáláyé. Ilé ẹlẹ́sìn àbáláyé kọ̀ọ̀kan tí mo máa ń rí rí, àwọn náà ń kọ́ fúnra wọn. Ẹ dẹ̀ ń pẹ̀lú àwọn mùsùlùmí kọ́ mosque, ẹ ń pẹ̀lú àwọn Christian kọ́ church. Kí ló tẹ̀ now tí wọ́n bá lọ Mẹ́kà, nínú owó tí gbogbo wa jọ ń dá àtàwọn ẹlẹ́sìn àbáláyé, lẹ́ẹ̀tì yọ owó tí wọ́n ó mú lọ sí Mẹ́kà, lẹ́ẹ̀tì yọ owó tí wọ́n ó mú lọ sí Jerusalem. Ah ah, kí ló dé tẹ́ sọ àwọn ẹlẹ́sìn àbáláyé di ẹ̀sìn tí fi ẹ̀yìn rẹ̀ pọnmọ ọlọ́mọ tí ò rẹ́yìn pọn tiẹ̀? Kí ló dé? Tí ẹ bá tètè ṣe ojúṣe yín, ọ̀rọ̀ ogun ẹ̀sìn tí mò ń sọ yìí ò ní ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá tètè ṣe, ẹ ti kán róró ń rú o. Ẹ ń gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu àwọn èèyàn káàkiri o. Ẹ ti kán róró nírú o. Ọlọ́run Elédùmarè kò ní bá yọ wá jẹ́ o. Ọlọ́run ní jẹ́ àfojú sunkún ara wa o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin mùsùlùmí gidi tẹ́ ẹ níláárí, mo mọ̀ pé ẹ pọ̀ lọ rẹpẹtẹ. Ẹ̀yin Christian gidi tẹ́ ẹ níláárí, mo mọ̀ pé ẹ pọ̀ lọ rẹpẹtẹ. Ṣùgbọ́n ẹ má jẹ́ káwọn aláṣọ tí wọ́n ti fa aṣọ wọn kó epo yìí, ẹ má jẹ́, ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ kí wọ́n fi epo yẹn yí yín lára. Torí mo sáà ti rí àwọn tó sọ̀rọ̀, ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, Yorùbá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ọmọ mùsùlùmí sáà ni. Bẹ́ẹ̀ náà ni mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn Muslim tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n kó ti ibi tí Kùránì ti sọ wípé ẹ má dá sí tiwọn. Ẹ̀yin ó dẹ̀ máa ṣe bí ẹni pẹ́yìn lẹ kéwú, bí ẹni pẹ́yìn ni NEPA tí ó fi náà jó gbogbo ayé run. Ẹ wo, àní rí jù báyìí lọ lọ́tẹ̀ yìí. Ṣùgbọ́n ẹ̀yin ìjọba, ẹ ṣètò yín fún àwọn ẹlẹ́sìn àbáláyé o. Wọn kì í ṣẹrú o. Àwọn náà ń san tax o. Àwọn náà ń san tax o. Ẹ lè máa gba owó lọ́wọ́ wọn kẹ́ ẹ máa fi sin ẹ̀sìn méjì yòókù. Ọmọ mùsùlùmí ni mí o, ọmọ mùsùlùmí ni mí. Gbogbo tó bá dẹ̀ wù ọ́ pè mí, ó bá wù ọ́ pè mí lóníṣẹ̀ṣe, kò kàn mí. Ọlọ́run ló mọ ẹ̀mí tèmi. Ìwọ ò lè rẹ́mìí mi, ò dẹ̀ níná tó fi mí sí, ọ̀làjú náà tó fi mí sí. Ìwà tí kálukú bá ń hù ní ó júwe, ní ó tọ́ka ibi tó ń lọ. Ẹ lè dínà mẹ́nìkan nítorí pé ẹ̀yin wà ń bù kan, àwọn ẹlòmíín wà bómi. Ẹ lè dínà àwọn tó wà ń bòmí náà. Ọlọ́run ní òun àjọkẹ́ ayé, àsàkẹ́ ọ̀run. Ẹlòmíì, ẹni tó ń bọ gíbọ̀pẹ̀, Ọlọ́run ó sì máa ṣe dáadáa fún, nítorí àwọn area kan wà tó fi ń wu Ọlọ́run. Àwọn area kan wà tó fi ń wu Ọlọ́run. After all, bó jẹ́ multimillionaire, bá a bá dé mọ́sálásí náà, tí wọ́n bá ní adáwó, ò ní fi ilẹ̀ ju ₦500 lọ. Kí wàá ló lè mọ́ ẹ lára tó bẹ̀yẹn? Àti ẹ̀gbọ́n àwọn chọ́ọ̀chì Àwọn lè san ìdá mẹ́wàá 10 million. Ìwọ ò lè san ju ₦500 náà lọ. Bó o fowó lẹ̀ mọ́sálásí, ò lè fi lẹ̀ ju 500. Àfi tó o bá fẹ́ ṣe kárí mi, tó lọ gba máìkì ẹ̀ àkọ́ ara kìsìmẹ́ntì wàá ṣe kìnìún kan. Àwọn tí wọ́n ń san ìdá mẹ́wàá, wọ́n yé sọ fẹ́ nìkankan. So bí tiyín ti wá le tó báyìí ní òye mi. Ṣùgbọ́n ẹ̀yin mùsùlùmí gidi, mo rọ̀ yín, Ọlọ́run ní bayọ̀ yín jẹ́, ẹ máa ṣe lọ bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Ẹ̀yin Christian gidi, Ọlọ́run ní bayọ̀ yín jẹ́, ẹ máa ṣe lọ bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé gidi, Ọlọ́run ní bà tiyín jẹ́, ẹ máa ṣe lọ bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Torí pé kò sí ibi tí kò sí èpò nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta. Ibi tí tàbá kò sí bá a ṣe máa rí èpò, kò sí bá a ṣe máa rí àlùkámà tá à ní rí pò ń bẹ̀. So ìwọ tó wá jẹ́ èpò, mú tiẹ̀ nínú ọ̀rọ̀ tí mo sọ yìí. Ìwọ tó jẹ́ àlùkámà, mú tiẹ̀ nínú èyí tí mo sọ yẹn, mú tiẹ̀ nínú ẹ̀. Ẹ̀yin èèyàn mi, àtúní rí jù báyìí lọ ní alẹ́ òní. Ojú òní tì yín. Ẹ ṣé o.